Ní Ṣàngó ẹ̀ ń pè mí nígbà sẹ́ kankan, máa wọlé tì yín ni, máa pa gbọ́n tí bá bá ń bẹ̀. Ẹ ní mo díyàn gbé lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho original ní mí, èmi nìkan mọ̀ ń jẹ́ Sunday Igboho. Ẹ díyàn gbé toyúntoyún, ẹni tó bá gbé wá fún yín tẹ́ jí gbé, ẹ tún pa, ẹ tún pa olóyún yẹn again. For what? Nígbòho, ẹrù mi ò tiẹ̀ bà yín, kúkú lájà mi kí ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the end. Ẹ pè àwọn, ṣé ara àwọn bàbá yín rè? Ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹni tí ó bá gbọ́ Yorùbá, ẹ tú fún. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Igboho nílé lóko lẹ́yìn òdì ni. Nǹkan tí mo ń ṣe lù ó lù tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe ń lù mí. Kọ́sẹ́ tó bíire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsáwò. Àwọn ìlú mi náà lè mú mi lọ fún yín. Ẹ tó bẹ́ẹ̀, gbogbo ẹnu mo fi sọ àwọn àlù bàbá yín wá bá yín jà. Ẹ jí yẹn gbé toyúntoyún, ẹni tó wá gbowó fún yín, owó tẹ́lẹ̀ fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ iná rẹ̀ sẹ́yìn tọ́kú Fúlàní làwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀. Wọ́n gán sọ pọ́n pàbúrò rẹ̀ kan, kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ mi pé ńgbà tẹ́ ń bá wọn sọ́tàn, ẹni yẹn, ọmọ yẹn, òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa, ẹ lè mọ jáwọn yẹn wá gbé mi. Wọ́n pa ọmọ yẹn torí kọ́ jẹ́ yẹn tiẹ̀ ọjà fẹ́ tọ̀ abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń díyẹn gbé tó ń gbó lọ wọn sọ ń gbé Fúlàní bíbà yóò bá náà ń gbé kọ̀dọ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ nílùú bàbá mi. Àwọn bàbá mi ní ọjọ́ kọ̀ wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé kí lè jẹ́ òfin, òpin àti bẹ̀rẹ̀ àti parí. Kí ló mọ̀ sẹ́, ẹ bá òdodo sọ ọ̀rọ̀ àwọn ọmọ yín, ẹ bá wọn tòdodo ọ̀rọ̀, ẹ bá kájọ mọ́ pé bí ta ni wọ́n pè ní díkò òun yẹn ń kọ́ kò sí ń bí.
Ọlọ́run pè bàbá yìí lówó pè lẹ́kẹ̀ẹ́ ẹlẹ́yìn ó pè.
Sẹ́tì pé.
Ẹ pè é.
Now ẹ títí bàbá ròyìn dáadáa, ọlọ́pàá ròyìn dáadáa, fóun cooperate pẹ̀lú àwọn. Mo like ẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ọba gbédè mi nínú àwọn yẹn, mo fún wọn ní wákàtí 2, wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóru tó gbé yẹn, mo fi wákàtí 2 kan lọ gbé wọn wá. Tí a bá rí wọn láàrin wákàtí 2, tí wọn bá kọlu ra wa, èmi ò fẹ́ wọn bí tó bá gbé wọn lọ. I don't want to know. Wákàtí mọ̀ ń gbẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tọ́jọba wa ni mo fi sọ̀rọ̀. Wákàtí 2 ni mo fún yín. Sẹ́wọ̀n pé ìjọ tí wọ́n ti ń ṣe mi wá gbòho mi ń dá sí, mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára bọ̀ náà. Wọ́n ti sọ fún mi pé ó ti tó gẹ́ ọmọ Léfì. Wákàtí 2, ẹ pa àwọn èèyàn yín, ẹ pa àwọn ọmọ yín yẹn. Tí wọ́n bá lórí láyà, àwọn máa yọ̀ǹda àwọn ẹ̀kan pa wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní wà, ẹ̀yin wà mí. Màá yọ̀ǹda àbọ̀kọ̀ obìnrin yẹn sọ̀rọ̀ pé bọ́lọ̀ sí mo wá ni àbí, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní wà mí. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run tó ní mí pé àwọn ọmọ yín náà sẹ́yìn tẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ yín náà ṣe, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ fún àwọn ọmọ yín tó ń gbé lùbùdó alájẹ náà ṣe. Nígbà tá a kọ́kọ́ track nọ́mbà yẹn, ó gbé a lọ sí ibùdó wúlé ní ibùdó alájì pé bẹ́ẹ̀ náà gbé sí, wọ́n gbé kó bẹ́ẹ̀ lóru ẹ, wọ́n gbé lọ sí ẹ bání, wọ́n gbé lọ sí ààfin Baádẹ̀ compound, ibẹ̀ ló wà báyìí. Ẹ pè wọ́n bẹ̀ kan gbé wa. Ẹ pè ọba bọ́nì yẹn, baádẹ̀ yẹn, baádẹ̀ yẹn, ẹ pè torí yẹn ẹ sọ dodo fún o. Ibi tó ti wà kùsánú rìsáàfù àwọn bàbá wa yẹn, mò ń bọ̀ mbẹ́. Mo búra lóko àwọn tó ní mi, mò ń bọ̀ mbẹ́. Anytime from now, máa wọnú baádẹ̀, máa wọnú forest yẹn, torí gbà tó ti láwọn ò ní bá gbé pẹ̀lú àlàáfíà yẹn, àwọn náà máa bá yín jà gan, á bá yín jà gan. Ṣùgbọ́n náà àkọ́kọ́ jọ sọ̀rọ̀ one on one gẹ́gẹ́ bí àlejò wa lẹ jẹ́ nínú ìlú wa, àlejò wa lẹ jẹ́ 100%. Ó kò dẹ̀ ní jẹ́ ti bàbá tọmọ kọ́mọ lálà, àlejò wa lẹ jẹ́ lu Ìgbòho ń bí báyìí. DPO, mo dẹ̀ fẹ́ kó wà very careful. DPO ìlú bàbá DPO, ẹ̀ lè bàlúwa jẹ́ o, ọmọ Ògbómọ̀ṣọ́ ni o. Ẹ wà very careful. Táwọn Fúlàní bá ń fún yín lówó, ẹ wà very careful pẹ̀lú wọn. Tí Fúlàní bá ń fún yín lówó, wọ́n tó ń ṣe tẹ́ ń support wọn, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o. Mo dẹ̀ burú débẹ̀, ọ̀rọ̀ yé mi lọ́tún, ó tún yé mi lọ́sì.
Mo kálá gan, ìjọba mú mi lọ́wọ́ ni o. Mi sẹ́rẹ́ lílọ, mo jágbére gan, mo fàyè búra, mo fi ẹ̀mí mi búra. Tí ẹ bá gbé ẹni yẹn wá, mo fún yín 2 hours. Tí wọ́n bá gbé wá, ohun tí màá ṣe, mo ń sọ jẹ́jẹ́, màá pọ̀ sọ̀rọ̀ tí mo ń sọ yìí ni o. Mo fún yín 2 hours káwọn yẹn lọ gbé àwọn yẹn wá. Tí wọ́n bá gbé wọn lẹ̀, àlówó ta fẹ́ san o. Ẹ gbàgbé owó yẹn o, àní sanwó kankan o. Ẹ̀yin lọ dá owó yẹn jọ lára rẹ, kẹ́ lọ gbọ́ wọn yẹn wá fún wa. Ẹ̀yin kẹ́ lọ dá owó yẹn. Owó táwọn afẹ́ gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ látòrí 300 million, wọ́n ti sọ̀kalẹ̀ sí 150 million. Àwọn ọmọ iná dẹ̀ bá wa sọ̀rọ̀ anífọ̀tì wọn lọ́wọ́. Àwọn alówó ta fẹ́ san. Ẹ̀yin ní kẹ́ lọ wá owó yẹn pé gbogbo Fúlàní dá owó yẹn, ẹ lọ gba ọmọ yẹn fún wa wá, àtọmọ àtìyá àtẹ̀tọ́ gbé tán bá pa wọn, problem ni. Ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ sẹ́fẹ́lẹ́ kábíyèsí. Ẹ lọ sí fún ara ẹni ọba àwọn family wa ni tí wàá tèmi èmi wà ń lu ọmọ ìlú yìí ní mímí lọ ọtí tó bá tó gbé wọn dé. Ẹ lè bá kábíyèsí sọ, bàbá wa rè, ẹ lè bá wọn sọ tí wàá tèmi fún yín. Ọtí tí wọ́n bá gbé wọn dé, tí bàbá mi bá pè mí pé wọ́n ti gbé wọn dé ní màá tó lọ. Kábíyèsí, ẹ yọ̀ǹda mi. Olórí.
Wọ́n calm down.
Ẹ sílẹ̀kùn yẹn lẹ̀, ẹ sílẹ̀kùn yẹn lẹ̀ kó lè gbà wá.
Ẹ àdírẹ́sì yìí.
Àwọn jagunjagun wa àti fìjìláńtẹ́, àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn ọlọ́dẹ ìlú, mo kí Ọlọ́run ní bàálù ìjẹ́, Ọlọ́run ní bàálù ìjẹ́. Mo fẹ́ kẹ́jẹ́ ká ṣe àwọn
Ẹ jẹ́ ń dúró mẹ́ kó yà mí yára fún mi.
Táwọn náà mọ̀ bẹ́ẹ̀.
Àwọn ẹ̀dẹ́kun wa sọ̀rọ̀ gidi, ẹ̀ sọ̀rọ̀ ẹ̀fọ́ yà fọ́tò. Ẹ bá gbàlagbà ni wá.
Ṣùgbọ́n Ọlọ́run fèmí lórí ọ̀fẹ́, èmi nìkan jẹ́ Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ rò pé Sunday mi ni gbogbo ìmọ̀ pé mi ṣe Sunday mi kọ́, ìlú wa ló ń jẹ́ bẹ́ẹ̀. So tiẹ̀ sìn, wọ́n á fẹ́ kẹ́jẹ́ ká ṣe ra lọ́kàn, ká dẹ̀ wà vigilant. Àwọn people yìí, àwọn ọmọ Yorùbá kan náà bẹ́ẹ̀ tà ń fún wọn ní support. Ẹni tí ń bá gbá mú, tó bá jọ ọmọ wa ń bí tó ń support Fúlàní láti máa kidnap yẹn, máa pa ni. Kò sí ìdájọ́ rẹ̀ ní pé ká pa anybody tó bá jọ ọmọ Ìgbòho tó bá support Fúlàní tó ń jọ díyẹn gbé. Ẹ̀yin náà wo, wọ́n díyẹn gbé toyúntoyún. Ẹni tó wá gbé owó lọ tán ní kó gbówó wá, wọ́n pa, wọ́n tó wá pa olóyún yẹn nílùú wa ń bí, nílùú Ìgbòho. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn tó jí gbé yìí, 2 hours mo fún wọn kó gbé wọn wá. Tí wọn bá gbé wọn wá, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Ó ṣe jẹ́ nìyẹn. So ẹ jẹ́ ká tẹ̀lé wọn lọ́wọ́ kan.
Ọ̀gá. Ọ̀gá mi.